Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀ wò wá, ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Èkó, bàbá wa Sanwó-Olú, gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ nípínlẹ̀ Èkó, kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, gbogbo àwọn tá a mọ̀ ní alẹ́nulọ́rọ̀ ní ìpínlẹ̀ Èkó tá a wà yìí, pàápàá ààrẹ wa tuntun, bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, the Commissioner of Police, the Inspector General of Police, ẹni tó jẹ́ Attorney General nílùú Èkó ń bí, nípínlẹ̀ Èkó ń bí, ẹ dákun, ẹ bá wa dá sí ọ̀rọ̀ tó ń lọ yìí. Ó ṣe pàtàkì gan o, torí òwe Yorùbá kan sọ pé kò yẹ kí ẹlẹ́ṣẹ̀ lọ láláì jìyà. Ẹ wo ilé ìjọsìn ìṣẹ̀lẹ̀ kan rèé, bá mi jẹ́ kí wọ́n rí àdírẹ́sì yẹn: Overcomers Parish, District B Headquarter, Mojeed Adékúnlé Street, Ìrànlá, along Ado Ajah, Lẹ́kì nílùú Èkó. Ibẹ̀ la gbé wà yìí o, níbi tí ìṣẹ̀lẹ̀ kan tí ò dùn mọ́ nínú tó gbé ti ṣẹ̀ ní bí ìjẹta àbí ọjọ́ wo ló ṣẹlẹ̀? Ọjọ́ wo ló ṣẹlẹ̀?
Friday, Friday.
Ọjọ́ Thursday mọ́júmọ́ Friday. Wọ́n ní arákùnrin kan wà, Haúsá ni, torúkọ rẹ̀ jẹ́ Dógó. Wọ́n ní Dógó jẹ́ èèyàn kan tó jáfáfá nínú iṣẹ́, kò sí ẹni tí ò mọ Dógó ní gbogbo àdúgbò yìí. Tí wọ́n bá ń sọ nípa pé kéèyàn ṣiṣẹ́, kéèyàn ṣiṣẹ́, kó àìjà, kó lókun, kó lágbára, wọ́n ní ọ̀kan pàtàkì ní Dógó jẹ́. Ṣàdédé ní nǹkan bí aago 1 òru ni wọ́n ní alàgbà àjọ chọ́ọ̀chì tá a wà yìí, kí lorúkọ pásítọ̀ yẹn?
We don't know the name of the name of the pastor.
Aha. So, Olùṣọ́ chọ́ọ̀chì yìí, wọ́n fi gbogbo fọ́tò ẹ̀ hàn yín.
We are just calling him pastor.
Wọ́n ní ló bá ránṣẹ́ pé Dógó láago 1 òru wípé kí ó wá bá òun gbẹ́ sọ́kàwé. Gbogbo èrò ọkàn rẹ̀ ni pé bóyá Dógó tóun ránṣẹ́ pé kò ní sọ fún ìyàwó, kò ní sọ fọ́mọ. Ẹ mọ́ kẹ́kọ̀ọ́ o. Ọpẹ́lọpẹ́ pé Dógó jẹ́ kí ìyàwó àtàwọn ọmọ rẹ̀ mọ̀ ló jẹ́ kí àṣírí padà tú báyìí. Ní kúkúrú èdè, ńgbà tílẹ̀ ó mọ̀, ṣé àmọ̀ pé sọ́kàwé náà ní ká wá ṣe, nígbà tílẹ̀ ó fi mọ́, ẹ mọ̀ rọ́bẹ̀ o, nígbà tílẹ̀ ó fi mọ́, àwọn ìyàwó àtọmọ wọn bẹ̀rẹ̀ sí wá Dógó, wọn ò rí. Náà bẹ̀rẹ̀ pé àbọ̀ ló ṣe jẹ́. Wọ́n wá jẹ́ oyé wọn yìí pé Dógó ló rán olùṣọ́ ìjọ yìí, olùṣọ́ Overcomers Parish CCC ní Ìrànlá Street ní Elongado Àjà, Lẹ́kí lẹ́kọ̀ọ́, ibẹ̀ la gbé wà yìí. Wọ́n ní olùṣọ́ yẹn ló ránṣẹ́ pé Dógó lẹ́yìn nǹkan bíi aago 12 lálẹ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà tí ń gbọ́ wa, bí wọ́n ṣe wá Dógó débí nìyẹn o. Nígbà tí wọ́n wá Dógó débí, wọ́n ní pásítọ̀ sọ pé Dógó sínú chọ́ọ̀chì. Nígbà tó máa padà wá lẹ́ẹ̀kẹta, tó wá tóun náà wá rí i pé jọ ń pè nǹkan yìí ti ń lágbára. Kódà wọ́n ní gbogbo àwọn ọmọ ìjọ wọ́n níbi tí wọ́n jókòó sí rè. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ dákun, ẹ máa gbọ́ wa o. Wọ́n láwọn ọmọ ìjọ pé ibi tí wọ́n jókòó sí rè, tí wọn ò sọ nǹkan kan rárá. Nígbà tó wá rí i pé ó ti fẹ́ di iṣu àtayọ̀ yẹn náà, ní òótọ́ ni àwọn làwọn ránṣẹ́ pé Dógó, ṣùgbọ́n Dógó ti kó sí sọ́kàwé, ó sì ti kú. Òkú Dógó dà? Wọ́n lólùṣọ́ sọ pé òkú Dógó, wọ́n ti gbé lọ mọ́ṣúárì. Ẹ ṣe lè gbé lọ mọ́ṣúárì? Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọ̀dọ́ àdúgbò yìí. All the youths in this area, we really appreciate your effort. Àwọn ẹ̀dọ́ yẹn, wọ́n gbé ìgbésẹ̀ tó pọ̀. Àwọn ló sọ pé láyé àwọn ò ní gbà, ibi tó kù Dógó bá gbé wà, àwọn gbọ́dọ̀ rí. Ẹja àjọ wọn ká lọ. Ẹ wo sọ́kàwé yìí, ẹ wo sọ́kàwé yìí o. Wọ́n ní ó sọ wípé sọ́kàwé yìí, ibẹ̀ ni Dógó kú sí abẹ́ẹ̀kọ́. Dọ́gàwé tó ní kọ́ gbẹ́rẹ̀. Ẹ wo sọ́kàwé tẹ́rì, kódà bí ọmọ ọdún 7 bá wọn bẹ̀, orí ẹ̀ ó yọ sókè. Ṣé ẹ ti rí? Lẹ́yìn tó túbọ̀ sí pé kò sí kankan. Ẹ kíkiri yẹn bọ̀, ṣé ẹ ti rí o? Sọ́kàwé yẹn rèé o. Irú ikú tó pa Dógó òun ni ò wáyé èèyàn, ṣùgbọ́n ń tá àkànrí ni pé ńgbà tó bẹ̀ sí da pásítọ̀ láàmú. Ẹ má bọ̀, ẹ já lọ. Nígbà bẹ̀ sí da pásítọ̀ láàmú, ẹ má bọ̀, ẹ bọ̀ láti rókù Dógó. Ṣọ́ọ̀ṣì yẹn láwà yóò bá ń gbé gbogbo àyíká, bá ń gbé àwọn àyíká yẹn.
One person, one person to follow it.
Everybody will come, but just only one to this day. Hello?
Yes, sir.
Òun rèé o. Ṣe ti rí chọ́ọ̀chì ọ̀hún rèé o. Wọ́n ń jẹ́ òye wa wípé kò sí fence gan nínú chọ́ọ̀chì yìí tẹ́lẹ̀. Iwájú ìta yẹn, there is no fence there before. Kò dẹ̀ ń ṣe pásítọ̀ olùṣọ́ yìí náà kọ́ gbé wá sínú ìjọ yìí. Ńgbà tó dé ló mọ fence yẹn lókè nítorí iṣẹ́ ibi tó fẹ́ máa ṣe. Ẹ wò ó, kódà wọ́n ní shrine wà ojúbọ. Aha.
Ibi tí wọ́n tẹ́ Dógó sí rèé tán ti rókù ẹ̀. Ìyàrá yẹn rẹ̀, wọ́n fi fọ́tò Dógó gangan hàn. Fọ́tò rẹ̀, fọ́tò Dógó ó wà nígbà tí wọ́n rí òkú ẹ̀. Gbogbo ẹ̀ lẹ́rìí o. Gbogbo rẹ̀ pátá ni wọ́n fi hàn nísìn. Kẹ́bàá mọ̀ pé àwọn èèyàn ayé burú gan. Ayé burú. Kí ni Dógó bá ṣe fún olùṣọ́ yìí kó tó wò wípé ṣe ni kó wọ́n pa á? A sì rí i pé gẹ́gẹ́ bí ohun tó sọ, wọ́n jọ yé wa pé nínú ìjọ tá a wà yìí gangan, wọ́n ní wọ́n tún ní shrine, pé wọ́n ní ojúbọ. Wọ́n ní wọ́n ní ojúbọ o. Bá ń yẹ kí ní ẹ̀wò kíákíá. Samad, ó dáa. Ẹ má bínú o, mo fẹ́ fi fọ́tò rẹ̀ hàn yín ni o. Wọ́n fi fọ́tò Dógó hàn yín. Màá dẹ̀ fi ti pásítọ̀ yẹn gangan wọ́n fi hàn yín. Gbogbo ẹ̀ pátá láàrin.
Funfun bò ó, wọ́n daṣọ funfun.
Ẹ gbogbo ẹ̀ láàrin nísìnyí.
Aṣọ funfun yẹn mọ́.
Wọ́n lá ẹ wo.
Mẹ́ta àràṣọ funfun.
Bá mi ọyá bá ń gbé kí ni yẹn sórí ẹ̀mí. Sọ́ọ́rí dáadáa.
Wọ́n daṣọ funfun bò mọ́lẹ̀. Àrímọ́ láàrin ìṣẹ́jú 2.
Ẹni sùúrù o, ẹ̀rí ẹ wo pásítọ̀ tó pa Dógó lẹ̀ ń wò yìí, òun ló pa o. Kò sọ̀rọ̀ wọn ni wọ́n ṣe àti lójú ẹ̀. Lẹ́yìn ìgbà tí àwọn ọ̀dọ́ tí wọ́n yarí, tí wọ́n ní sẹ́ẹ̀ lá jẹun lọ, jẹun lọ, jẹun lọ, jẹun wò dáadáa, tí wọ́n ní sẹ́ẹ̀ lá. Ẹ bá mi, ẹ bá mi, ẹ gbà táwọn ọ̀dọ́ yarí nìyẹn. Sẹ́ẹ̀ ni. Nígbà tó dá gúnlẹ̀ ilé aláàfẹ́ mọ́bí tó kù lógún gbé wà kó tó di pé wọ́n wá bá nínú yàrá táwọn. Wọ́n wá fi òkú lọ́wọ́ náà wọ́n yẹn yóò wà dáadáa, yóò wà dáadáa, yóò máa lọ, yóò máa lọ. Ẹ má mọ́ bọ̀. Ṣé rí o? Pásítọ̀ wúlé o, olùṣọ́ tó pa Dógó òun lòún wò yìí. Nílé ayé yìí ọ̀pọ̀lọpọ̀ òjíṣẹ́ Ọlọ́run ní ìlú ọ̀pọ̀ṣọ́ funfun. Àwọn kan sì dá láàrin wọn, ṣùgbọ́n àwọn kan ti bà ọ̀pọ̀lọpọ̀ òjíṣẹ́ Ọlọ́run jẹ́. Kí ni Dógó ò bá ṣe? Kí ni ohun tí ò bá ṣe? Ṣé ti mo fẹ́ rí dáadáa ní o? Òun náà dàgbò kó yẹn. Òun náà dàgbò kó yẹn. Àwọn bẹ́ẹ̀ náà ló sì lọ. Ṣé ti rí o? Lẹ́kì la wà ní Àjà nílùú Èkó. Ibẹ̀ la gbé wà lónìí o. Gómìnà wa nípínlẹ̀ Èkó, gómìnà wa Sanwó-Olú, Babájídé Sanwó-Olú, ẹ dákun, ẹ bá dá sọ̀rọ̀ yìí ní kíákíá. Justice for Dogo. Ẹ mọ́ bọ̀. Òkú Dógó tí wọ́n pa, wọ́n kò kú tiẹ̀ náà ní báyìí nìsín. Ẹ tún rí, ẹ rí fọ́tò Dógó níbi tó gbé tẹ́ sí. Ayé mọ̀ burú, ayé le o, ayé le. Wọ́n fi fọ́tò Dógó hàn yín. Ńdà báwọn bí. Ṣé ti rí? Dógó nìyẹn, ibi tó pa sí rèé o. Inú yàrá tó pa sí yẹn náà. Dógó lẹ̀ ń wò yẹn o. Ṣé ti rí? Dógó òun lẹ̀ ń wò yìí. Dógó lẹ̀ ń wò yìí o. Dógó lẹ̀ ń wò yìí. Báwọn fi Dógó hàn lẹ́ẹ̀kan sí. Lóòótọ́ Haúsá ni Dógó, ṣùgbọ́n Dógó is a Nigeria. Nàìjíríà, ọmọ bíbí Nàìjíríà ni. Kí ni Dógó ò bá ṣe fún pásítọ̀ yìí kó tó di pé ikú ló tọ́ sí? Ẹ má bọ̀, aṣọ funfun tí wọ́n fi tẹ́ Dógó sí, wọ́n náà ráṣọ funfun ọ̀hún mọ́.
Where come from?
Àwọn lẹ́yìn ìgbà tí ibi tí wọ́n gbé pásítọ̀ bá sá lọ rè kọ́wọ́ tó tẹ̀, Ọlọ́run ló mọ ohun tó fi fọ́ bí ṣẹ́kiri. Ọlọ́run ló mọ ohun tó fi fọ́ o. Ẹ wo nǹkan, ibi tó gbé bá sá lọ rè. Kòtò tá à ń wò yìí gan, sóríṣiríṣi àwọn nǹkan ò ní síbẹ̀ báyìí. Ẹ rí ìkòkò dúdú kan nìyẹn, ìkòkò kan nìyẹn nínú ṣọ́ọ̀ṣì. Ṣẹ́ẹ̀tìrí ẹ̀tìrápẹ́, oríṣiríṣi àwọn nǹkan pọ̀ nínú igbó tó ṣẹ́ẹ̀tìrí o, ṣẹ́ẹ̀tìrí ibẹ̀ la gbé wà yìí o. Ẹ̀yin náà wo nǹkan o. Ẹ̀ńgbà tó wá sá lọ làwọn bọ́ìsì àdúgbò làwọn náà bẹ́lẹ̀ pé ò níbì kankan lọ. Bọ́n ti mú un nìyẹn ló jẹ́ ká rí fọ́tò ẹ̀ fi hàn. Ẹ bá ń fi gbogbo bẹ̀ẹ́ hàn, ẹ bá ń fi hàn. Ẹ̀yin ọmọ Nàìjíríà, máa bá a ṣe ẹ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, máa bá mi ṣe ẹ̀. Ṣàtìrí, ẹ wo nǹkan o. Ṣàríyáwá yìí gan, odò tó wà níbi tó bá jùyàn síbẹ̀, wọn ò lè rí èèyàn mọ́.
Gbogbo ibi tá a rí yìí, wọ́n ní ò sí fence ńbẹ̀ tẹ́lẹ̀, kò sí fence kankan ń bímọ tẹ́lẹ̀. Ay aha ẹ láti ọjọ́ tá a ti parí ètò, ẹ máa bọ̀, ẹ já lọ nu chọ́ọ̀chì yìí, mo fẹ́ wọnú chọ́ọ̀chì. Aha, ẹ wo nǹkan o, torí wọ́n sì bá àwọn èèyàn sọ̀rọ̀, àwọn èèyàn sì bá mi sọ̀rọ̀. Bó ṣe jẹ́, mo kàn fi hàn mí díẹ̀ náà ni. Ẹ já wọnú chọ́ọ̀chì, ẹ má bọ̀. Ayọ̀, ẹ mọ̀ bóyá ṣé ẹ ti rí o, wọ́n tiẹ̀ lójúbọ wà ń bí. Ẹ rí àwọn tí wọ́n ń bí, àwọn ló dáná sí ṣọ́ọ̀ṣì. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n ń bí ni bá ń gbé òkè yẹn náà, ẹ bá ń gbé òkè yẹn. Àwọn tí wọ́n ń bí ló dáná sí ṣọ́ọ̀ṣì. Ṣe rí nǹkan o? Hey, Ọlọ́run ló mọ iye jàǹbá tó ti ṣe láàrin. Ẹ wo nǹkan o, ẹ̀gbẹ́ la gbé wà yìí o. Ṣe ń rí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ń gbọ́ wa, ó lágbára o. Ẹ wo inú church ọ̀hún rèé o. Àwọn tí ń bí, àwọn ló fara kí ìpè láyé. Ṣe rí nǹkan o? Wọ́n wá ní tẹ́ bá rí àwọn ọkọ̀ dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀ tí pásítọ̀ yìí ń gùn, wọ́n ní ẹ̀yin náà ẹ̀ rí, ẹ wò wípé àá sójíṣẹ́ Ọlọ́run ló ń gurú nǹkan tó le tó léyìí. Òjíṣẹ́ Ọlọ́run lè gùn kí iṣẹ́ kan kì í ṣe méjì gẹ́gẹ́ bí o tó sọ fún wa. Ẹ jẹ́ ń bá àwọn èèyàn sọ̀rọ̀, ẹ jẹ́ kí n bá àwọn èèyàn sọ̀rọ̀. Báwo làwọn èèyàn ṣe bá a sọ̀rọ̀ sí? Ẹ jẹ́ ń bá wọn sọ̀rọ̀. Bá a fẹ́ lè sí recording audio ọ̀yá ọ̀yá ọ̀yá.
Go audio, go audio. Bubu ya.
Àwọn èèyàn tó bá mi sọ̀rọ̀.
Zo, kamar wannan wani da Allah.
Gbogbo ẹ̀ pátá lẹ́ padà gbọ́. Lóòótọ́ tí ń wò wá live. Go to the audio, please.
Now this guy get this one. Let me video it.
It's coming.
Wait, now let me put it in the audio.
Put am for audio.
Huh? No, don't worry. I want to interview some people.
Yes. Yes, sir. This is the first person.
Hold it. You know how to do it.
Let me do it.
I want to put it inside in offline mode.
Now call him. Okay, you want to put your phone for fly mode.
Flight mode.
Okay.
Hey, inú ìjọ ọ̀hún la gbé wà yìí. Ẹ rí i pé ó lágbára púpọ̀ púpọ̀. Kì í ṣe gbogbo èèyàn tó ń sọ pé òun ni bákàbákan gbogbo rẹ̀. I want bring it.
I don't.
Audio, audio, audio.
Audio, audio now.
Irọ́, not like this.
Okay.
Abẹ́fẹ́ ti ń ó yá, ó yá. Hey, ṣe rí nǹkan o? Ẹ̀yin náà ń rí ilé Ọlọ́run yẹn rèé o. Ṣe rí o? Ẹ wò ó, chọ́ọ̀chì tí olùṣọ́ tó gbé. Ṣùgbọ́n bá a ti ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n nígbà tí wọ́n máa pa Dógó gẹ́gẹ́ bí ohun tá a gbọ́, wọ́n ní kò so. Wọ́n nígbà tán ròkú ẹ̀, wọ́n ní orí ẹ̀ àmì ojú, wọ́n ní nǹkan ọmọkùnrin ẹ̀, wọ́n náà rí ń bẹ̀ mọ́. So nǹkan ọmọkùnrin rẹ̀ gbogbo rẹ̀ ò sí ń bẹ̀ mọ́. Ó yá, are you the one?
No, this one.
Ó yá, come. My brother, ẹ jẹ́ ká mọ orúkọ yín.
Ṣeun lórúkọ mi.
Ṣeun kí ni?
Mojeed.
Mojeed, bóòlù ẹ̀yin ṣe jẹ́ ládùúgbò yìí?
Mo jẹ́ bí ọmọ àbúrò landlord kan ládùúgbò yìí.
Bí àbúrò landlord kan ládùúgbò yìí.
Bí àbúrò landlord kan ni ó jẹ́ ní mo jẹ́ ládùúgbò yìí. So Dógó jẹ́ ẹni tí ó máa ń bá wa ṣiṣẹ́ ní ilé ọ̀dọ̀ wa. So gbà tí mo bọ́ta ni mo gbọ́ pé Dógó, wọ́n ní Dógó kú, wọ́n ní Dógó kú. Ó sì ṣiṣẹ́ ní ilé ọ̀dọ̀ wa ní ìjọ́ 2 tí ọ̀rọ̀ yẹn tó ṣẹlẹ̀. Ọjọ́ Wednesday. So mo wá níbo ni ó ti ṣẹlẹ̀, wọ́n ní nínú church ṣẹlẹ̀ tó wà ní ẹ̀gbẹ́lé. Bá bọ́ta, mo ṣàwò pé èrò wà níwájú ilé Dógó, mo wá lọ síbẹ̀. Mo ṣáà bá àwọn brother ẹ̀ ń bẹ̀ pé kí ló ṣẹlẹ̀, wọ́n ní Dógó kú. Ní síbo, wọ́n sọ pé sí ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, wọ́n ní aago 1 òru ni wọ́n pè pé kó wá ṣiṣẹ́ fún wọn lóru. Mo wá wá sí inú ṣẹlẹ̀, mo wá bá àwọn tó wà ń bẹ̀, mo ṣáà bá àwọn bíi mẹ́jọ, wọ́n jókòó sí ẹnu ọ̀nà ńta. Mo ní ẹ̀jọ̀, kí ló ṣẹlẹ̀ ń bí, pé báwo ló ṣe ṣẹlẹ̀, wọ́n á ní wọ́n ti ẹ̀ kọ́kọ́ dáhùn. Mo ṣáà bọ́ta lọ padà, mo wá lọ bá àwọn èèyàn pé kí ni ìgbésẹ̀ tí ẹ ti gbé, wọ́n náà wọ́n ti pe àwọn èèyàn wọn pé wọ́n sọ pé kí wọ́n ní sùúrù pé àwọn ń bọ̀. So bá tún padà sí inú ṣẹlẹ̀, mo wá bá wọn pé kó ṣàlàyé fún mi kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe ṣẹlẹ̀. Èèyàn kan wá dìde dúró nù, wá ṣàlàyé pé àwọn gbéṣẹ́ fún láti bí ijọ́ 3.
Pé kí wọ́n bá wọn ṣe soakaway. Mo ní soakaway náà dà, mo fẹ́ rí soakaway náà. Wọ́n wá mú mi wá síbi soakaway. Àwa mú igi àti bọnú soakaway. A rí pé omi tó wà nínú soakaway náà kò sí gbẹ́ńbẹ́ gan. But omi tó wá wà ńbẹ̀ gan kò dé Kò dórúnkún.
Bẹ́ẹ̀ni. Kò dérúnkún.
Ẹ wá ṣe máa sọ fún mi pé ibi ni Dógó kú sí, ikú wo ló pa tó fi kú síbi? Ta ló wà níbí? Wọ́n ní àwọn ń ṣe ìsọjí lóru ló wọlé, àwọn ò mọ̀gbà tó wọlé. Ẹ mọ̀gbà tó wọlé lóru tó wá fẹ́ ṣiṣẹ́ fún yín. Wọ́n á tún ní ẹ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní ẹ̀kan dúró tì nínú àwọn tó dúró tì níbi tó ti ń ṣe soakaway. Ẹnu òun wá dà, wọ́n ní ẹ wọ́n rush ẹ lọ sí hospital, pé yẹn náà ó ṣèṣe, wọ́n rush ẹ lọ sí hospital.
Ẹ jọ̀ọ́, please.
Tí wọ́n bá rush ẹ lọ sí hospital, kí ló dé tí wọ́n ṣe rush àwọn méjèèjì lọ sí hospital? From hospital, tó bá confirm pé Dógó ti kú, from hospital wọ́n á transfer lọ sí mortuary. Wọ́n á ní mo wá bí wọ́n pé òkú ẹ̀dà, wọ́n ní ẹ wọ́n ṣáà ń gbọ̀n lóhùn. Wọ́n á ní ẹ ó wà nínú ilé. Mo ní nínú ilé ń bo? Wọ́n ní lẹ́ńkùlé. Mo ní mo fẹ́ rí i. Wọ́n ṣàṣe mú mi wá sí ibẹ̀.
Ẹ̀yìnkùlé nìyẹn.
Ìgbà tí mo dẹ́ńkùlé tán sílẹ̀kùn, mo bá aṣọ funfun tí wọ́n fi bò ó. Aṣọ funfun méjì ni wọ́n fi bò ó. Mi ò lè sọ̀rọ̀ mọ́, mo wá padà síta. Ẹ̀jẹ̀ ń rush ní gbogbo imú ẹ̀, mọ́ ojú ẹ̀, mọ́ lọ síbi
Lẹ́yìn tó túmọ̀ sí pé bí ìgbà kí wọ́n lù pa.
Nígbà pé wọ́n lùyàn pa, ẹ̀jẹ̀ ń rush láti imú jáde títí débi ojú, títí débi etí, títí débi ẹnu. Ṣáà mo wá padà síta. Àwọn èèyàn wá gbọ́ pé òkú Dógó wà ní inú church, wọ́n ṣe fara ya nìyẹn. Kò pẹ́ náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ba gbogbo nǹkan jẹ́. Bàtà ṣáà máa wá máa gbọ́, wọ́n ní wọ́n ti gba ẹ̀kùlé sá lọ.
Báwo lẹ wá ṣe rí pásítọ̀? Báwo lẹ ṣe rí mú?
Inú ilé kan lẹ́kùlé ni wọ́n sá wọ̀, wọn náà wà ní toilet nínú ilé lọ. Aṣáà tún débẹ̀, gbóná wà bí wọ́n aṣí gbogbo lẹ̀kùn nílé, àárí wọn. Gbó ni wọ́n wọ̀, wọ́n ní inú toilet lọ wà. Aṣí inú toilet, àbá wọn. Àwọn wá dà, wọ́n ti wá fọ́ sílì ilé onílé. Wọ́n fọ́ sílì, wọ́n gbabẹ̀ wọlé, wọ́n lọ sá sínú sílì lókè ilé onílé.
Ṣé èèyàn ò gbénu ilé yẹn ni?
Èèyàn gbé ń bẹ̀.
Wọ́n lóbìnrin kan péré ló wà nílé
Wọ́n sá wọlé ní kọ́ obìnrin nìkan ló ń gbénu ilé, ọkọ ò sí.
Ọkọ ò sí níjọ́ yẹn.
So wọ́n ṣà fọ́ sílì onísílì, wọ́n gbabẹ̀, wọ́n lọ sá sínú sílì lórí pé àwọn ọ̀dọ́ àdúgbò Wọ́n tún wá wọn kàn bẹ̀.
Kan tó wá kan. Wọ́n fi mú padà wá church.
Mú wọn padà wá sí church.
Ó lágbára. Ẹ ńgbà tí àṣàwọn ọmọ Dógó rè.
This is children.
Àwọn ọmọ rẹ, ẹ jẹ́ ń wojú àwọn ọmọ Dógó. Ó lágbára o.
Come, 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 come.
Àwọn ọmọ Dógó rè. Àwọn èèyàn mi wo la tún fẹ́ bá sọ̀rọ̀? Ẹ jọ̀ọ́, kí ni orúkọ tí?
Orúkọ mi ni Àjànàkú Olúwaṣẹ́gun Adémọ́lá.
Mi ò gbọ́.
Àjànàkú Olúwaṣẹ́gun Adémọ́lá. Ìgbà tí information reach wa pé Dógó kú, àwa try láti wá bá àwọn èèyàn níbi iwájú ilé Mr. Okechukwu mẹ́rin. Mo wá rí Danjuma, mo wá bí pé kí ló ṣe Dógó, ó ní na so ìjọsìn ẹ̀ pé báwọn ṣe gbọ́ nìyẹn pé Dógó kú. Mo ní irú ikú wo? Ó wá ní pé ó kú sí Sẹ̀lẹ̀. Sẹ̀lẹ̀ tó ń bẹ lọ́nà bá dúró yẹn lèmi ti rò pé ó sọ pé ó kú sí. Ó wá ní bí Celestial Church. Mo ní nínú bíbà ẹ̀ àdé ńlá ti pé ká wá wo ibi tó kú sí. Bàtà máa dé ibi báyìí, àbá wọn tó ti ṣe program, wọn jókòó, wọn wọ white garment. Àwa ní ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀? Ẹ wọ́n ní Dógó kú. Kí ló pa? Wọn sọ̀rọ̀, àlẹ́ jáde. Àwa lọ bá àwọn èèyàn pé bọ̀ Dógó tán sọ pé ó kú, kí ló yẹn wá ń ṣe ń bẹ̀ yẹn? Ẹ máa lọ sínú church gan, wọ́n ní wọ́n sọ pé ó ń bẹ ní mọ́ṣúárì, pé ọ̀tí tán bá gbókù ẹ̀ dé, bí ó kú lóòótọ́ àbí kò kú.
Wọ́n fẹ́ fi yẹn discharge wọn.
Pé ìgbà yẹn làwọn tó máa mọ̀ pé
ìgbésẹ̀ táwọn fẹ́ gbé.
Later, ìgbà tá a wá padà wá bá wọn pé kán fún wa ní explanation ikú tó pa Dógó náà wá, ìkànnì wọn dìde wọn láti máa sọ pé sọ́kàwé tó wá bá wọn kó ní pé ìjẹta làwọn ti gbéṣẹ́ fún pé, but ìgbà tó wá máa wá ní alẹ́ Thursday yẹn wípé àwọn ń ṣe program láago 1, ó dẹ̀ wọlé. Àwa bí wọ́n pé báwo lèèyàn ṣe máa wá bá yín ṣiṣẹ́ láago 1 tẹ́ ẹ̀ nímọ̀, tó bá jáwọn olè ló wá bá yín kọ́ ṣẹ́ ẹ̀ ní ìyẹn ṣàṣọ pé káwá wo sọ́kàwé yẹn. Mo ní kí ló wọn ló fẹ́ bá wọn kó gbẹ, wọ́n tún fi chíńbà hàn pé mi wá mú igi bá ṣe fi igi wọ́n yẹn Mo ti gbìbọn, mo ní gbogbo sọ́kàwé go tó 5 feet, Dogo is higher more than 5 feet.
lẹ́ẹ̀kan.
Oníṣòwò even tí Dogo gan bá wọnú sọ́kàwé, orí ẹ̀ tó máa yọ síta. Ok, báwo ló ṣe jẹ́? Wọ́n ní ladder tó dúró lé lórí ló yẹ. Ok, ìgbà tó yẹ ńkọ́, ṣó ṣubú sínú sọ́kàwé ni? Ó ní even ká wo ẹni chain yìí, ẹni tó ń try láti rescue Dogo, chain ẹ̀ lélẹ̀. Kí ló wá ṣe é ṣe kí ní slap sọ́kàwé ó ya bo Dogo ni? Ẹnìyẹn ò lè sọ̀rọ̀ mọ́ nígbà tí question pọ̀. Ó dá níbo ni òkú Dogo wà? Ó ní kàkà lọ. Ìgbà tó máa sínú yàrá ẹ̀, ó jẹ́ ìjọ lójú pé ẹ̀ńtán ló wà ní mọ́ṣúárì.
Àtúbánú ilé nínú yàrá.
Wọ́n dẹ̀ daṣọ bò ó létà, àwọn family ẹ̀ rò pé mọ́ṣúárì ló wà. Ìgbà tá a máa rí tẹ́jẹ̀ ṣe ń gọ́ ṣàfùjáde lójú àti mú à Èmi lọ sọ fáwọn èèyàn pé ẹ máa bọ̀, Dógó tẹrù kún bẹ ní mọ́ṣúárì.
Kò sí ń bẹ̀ o.
Ó wà ní church, àwọn eégún òbí ní bọ̀tì ìgbà tán máa gba fẹ́ǹsì gbójúlé wọlé tán rókù èèyàn wọn, ara wọn ò gbé mọ́. But pásítọ̀ yẹn wá láti sọ pé, "Why you dey shout?" Bó ṣe wá sọ fún wọn pé kí ló dé tán pariwo ló bí àwọn èèyàn yẹn nínú pé, "Ah, you kill our brother." So ó ní, "Why you dey shout?" Ni wọ́n ṣe sọ pé àwọn ò ní gbà, wọ́n ní ṣe gbogbo ẹ̀. So èrò ọkàn pásítọ̀ yẹn fóun ti lọ káwọn ọlọ́pàá wá ká máa fi mọ́ rọra gbókù yẹn lọ. Àwọn ọlọ́pàá yẹn náà sọ pé kò tí ì tó gbogbo eléyìí tán ṣe in the sense of pé wọ́n fẹ́ dọ́gbọ́n gbókù yẹn jáde. So by the time tó di pé àwọn èèyàn ò lè gbà mọ́, wọn lè bí ẹ̀ situation làwọn pásítọ̀ yẹn gbàbẹ̀ yẹn sá lọ. Bó ṣe di pé
Nígbà tí wọ́n rókù Dógó, kí làwọn ẹ̀yà ara ẹ̀ tí ò sí ń bẹ̀ mọ́?
ìgbà táwọn èèyàn tiẹ̀ lọ yẹ̀wò náà ń faraya pé ojú ẹ̀ ò sí ńbẹ̀, pé àárín ò sí ńbẹ̀, because àwa kàn notice pé ẹ̀jẹ̀ ń jáde ní gbogbo ojú ẹ̀.
Àti nǹkan ọmọkùnrin ẹ̀, wọ́n níyẹn náà ò sí ń bẹ̀ mọ́.
Gbogbo nǹkan táwọn family ẹ̀ sọ nìyẹn.
Hey, àwọn ẹbí Dógó dà? Ṣáwọn ọmọ ẹ̀ ní?
Danjuma, àwọn ọmọ Dógó lè
Yeah, we are here.
Okay, you are here.
Yes, sir.
So you say something o.
Okay, sir.
So those are the children for Dogo, abi?
Yes, this is the children for Dogo.
Ah, sorry. How old are you? 13. And you? Hey, sorry. Eh? I have nothing much to say. This is Danjuma, abi?
This is Peter.
Peter, sorry.
Yes, sir.
So how is Dogo to you?
Dogo is a brother to me.
Okay.
I can say he's a brother because, he really helped me.
Senior brother.
We help each other. We live in the same compound. When the incident happened around 4 o'clock, they came to our house. They knocked onto my door, directly to my door. They wake me up and called my attention to come outside. When I came outside, I was wearing only boxers because I did not even expect such a thing. I was just wearing a boxer. I came outside. I said, oh, I hope all is well. I see about 5 people wearing white garment. I was wondering what are they doing in our compound at that moment. I asked them, I hope everything is well. I was so scared. I was about to rush, go back into my own room, lock myself inside.
Okay.
They said that I should not panic because of one person I got mine to stand, who is Alex.
Okay.
He was a neighbor to me before he moved out from the compound.
Okay.
When I saw the guy, I said, fine, if Alex is here, that means that everything is okay. I can listen to these people. So when they started explanation, like they are doubting how to tell me what happened. They said that they called Dogo to come and work for them. When Dogo was working, he fell inside the soakaway. And he did not, they didn't tell me that he died at that moment.
And he died. Okay.
No. They said they rushed him to hospital first, but he didn't receive treatment. He gave up. I said, but where is he?
That's what they told you.
Yeah, that's what they told me. Around 4 o'clock when they came. I said, where is he? Where is he now?
Corpse.
Where is the corpse now? They said they have taken him already to the mortuary.
Mortuary.
That exactly that same hour, we exchanged number with one of the Cele member, which he told me that he would keep in touch with me whenever necessary. Since then, the only call that comes to me from his own side was asking me if I have Dogo brother's number, any of the Dogo relative number. I said yes. He said I should forward it to him. I forwarded the number immediately that time. So we left. We did not say anything to them. The only thing we said, okay, tomorrow morning we will come. Then we'll see where the corpse is. That's the final thing. I think we were like 4. I myself and this my brother here, Matthew, and my neighbor Tunji. He was here. He left. He just left. Tunji and his wife. All of us come outside to hear what they have to tell us. When we heard about it, we just tried to maintain.
So in the second day, will you follow them to the church to come and confirm maybe whatever they say is truth?
On the second day, we gathered all of us.
Okay.
Normally where we used to sit down, even with Dogo, everybody know where we used to sit down.
Wonderful.
We gathered there. As we sit down, we started narrating what happened, the kind of information they brought to me. They now asked me that if that's the case, let's go find out how the soakaway, whether the slab broke on him inside the soakaway, or how he jumped, entered the soakaway and get fault. They told us that when we come, they show us a ladder, and the ladder, there's nothing happened to the ladder. They said that the ladder broke with him inside.
Even though there is no peace inside the...
Nothing happened.
There's nothing, there's nothing.
Nothing inside the soakaway, sir.
There is even the cloth, as we are talking now, the cloth is still on our hand.
Now, what do you want from the government?
Justice!
We need justice.
We need
Eh?
Justice!
justice.
You need justice.
Justice. That's what we want.
Justice!
Justice.
You need justice.
Justice for
Justice
Yes, that's what we want.
Dogo!
for Dogo.
Justice!
Justice. Justice.
Justice!
We need justice.
Justice! I need justice for my brother.
That's what we want. Justice.
I am his
Brother. I need justice for my brother.
Justice for Dogo. Not only for Dogo.
Not only for Dogo, this should not happen to any other person.
I need justice for
Hello.
This should not happen to any other person.
Hello.
We need
Justice for these children.
Hello.
Justice to this community.
Justice, that's what we want.
Please.
Justice for Dogo.
Please.
Government should help us.
Justice for these children.
Calm.
Justice for this community.
See children for here.
That is exactly what we want.
See children.
We are looking for a justice for Dogo and for his children, as well as the resident living in this area.
Children.
We just want to be sure that everybody is safe
And the family.
Is safe.
in this community. We are not fighting for anything, but let the government do as much as possible to see that justice has been ensured on this matter.
We need justice.
Thank you very much.
Thank you.
Yes, ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ sì ń gbọ́ wa. Mákindé Fásunlé lórúkọ mi, ọmọ ayé tí kò gbọdọ̀ pa, tárùn gbọdọ̀ gbédè. Ọ̀rẹ́ yín iléeṣẹ́ rédíò Fresh FM lẹ́kọ̀ọ́ níbi tá a gbé wà yìí lọ́rẹ̀gùn Kẹjà lórí ètò Lókè Ìpẹ́. Àyànfẹ́ yín lórí àwọn ètò tó pọ̀ tẹ́ máa ń pàdé wa. Ẹ̀yin náà ẹ wo orú ohun tó padà ṣẹlẹ̀ yìí. Ẹ rí i pé comment àwọn tó ti wo kíní yìí tó mélòó mẹ́yẹn?
265,000.
265,000, good. Bẹ́ẹ̀ ṣé ń wo yẹn, máa bá a ṣe ẹ̀ tí ó fi débi tó yẹ kó dé. Gómìnà ìpínlẹ̀ Èkó, bàbá wa Sanwó-Olú, Jagaban ààrẹ tuntun ní Nàìjíríà, bàbá wa Tinubu Ahmed, ẹ dákun, ẹ bá dìde sọ̀rọ̀ yìí. Ọ̀gá ọlọ́pàá nípínlẹ̀ Èkó, the Commissioner of Police in Lagos State, the Inspector General of Police, the Attorney General of Lagos State, ẹ dákun torí Ọlọ́wọ́n ọba, Dógó nísìnyí ó ti kú o. Ẹ wọ àwọn ọmọ tó fi sílẹ̀ o.
Wọ́n máa fi iṣẹ́ bí.
Ẹ wọ àwọn ọmọ tó fi sílẹ̀ o. Ẹ wọ àwọn ọmọ tó fi sílẹ̀. Wọ́n wá náà ti gbé Dógó lọ sí mọ́ṣúárì, ṣùgbọ́n ńgbà tí wọ́n máa wo ara ẹ̀, wọ́n rí i pé kò sí, wọ́n ní ò sí àwọn ń bẹ̀ mọ́, kò sí kí tún ní ò sí bẹ̀. Àwọn lójú ẹ̀, wọ́n náà ti yọ ojú ẹ̀, wọ́n ti yọ ahọ́n àti ojú ara ẹ̀. Ẹ̀yin náà wò ó nílé Ọlọ́run, nílé Ọlọ́run. Ẹ dákun, ẹ bá gbé ìgbésẹ̀ tó dáa. Mo mọ̀ pé pásítọ̀ yìí, wòlíì yìí yóò ti wà ní pàǹtí tí mo mọ̀ báyìí, mo mọ̀ dájú torí mo mọ̀ pé àwọn ọlọ́pàá àkókò yìí, pàápàá òṣìṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ẹ̀ ń gbìyànjú.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀ lágbègbè yìí o. Wọ́n pọ̀ bẹ́ẹ̀
Ẹ dákun torí kọmíṣánná ọlọ́pàá, ẹ dákun, ẹ bá dìde, ẹ bá PPRO, the first PPRO for Nigeria Police Force, CSP
Wọ́n sá sínú igbó bíbá, wọ́n wá ṣiṣẹ́ ẹbí. Wọ́n wà nínú Ìdòwú Estate.
CSP Muyiwa Adejobi, CSP Muyiwa Adejobi, the first PPRO, the image maker, the image maker for Nigeria Police Force in Nigeria, the number one image maker. Please, ẹ bá gbégbèsè sọ̀rọ̀ yìí kí àwọn èèyàn wọ̀nyí kọ́ lè rí justice. Ẹ ṣeun. Fásilẹ̀ Mákindé ló kàn mí lẹ́ẹ̀kan. Ẹ máa bá a ṣí ẹ kẹjọ débi tó yẹ kó dé. Ó dàbọ̀.